And on this note, to set this altar on fire by the instrumentality of praise and sacred song, we have a minstrel in the house tonight. Loaded, anointed, beautiful, delectable, elegant, set apart, and on fire for Jesus. Make some noise and put your hands together for Sebastian Praise.
Hallelujah. Hallelujah. Celebrate Jesus in the house. Can we celebrate Jesus? Jesus is the reason for the season, right? Are we happy to be here this evening? I am not sure we are happy. Do we have living souls in this house? Mi ò sure pé a ní àwọn alààyè ọkàn nínú ilé yìí. Ṣáláìmoore ni wá ni. Ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo. Hallelujah. Make a joyful noise unto the Lord. I cannot feel your noise.
Hallelujah.
Jesus is not feeling it. Appreciate it better. Appreciate it better. Ìwọ ni ọba tí gbogbo ayé ń wárí fún. Ìwọ ni kábíyèsí Ọlọ́run àwọn ọlọ́run. Mo tẹríba níwájú ìtẹ́ mímọ́ ọba tó dálé ayé. Ọba tí ń rọba lóyè.
Ilẹ̀ ọba tí ń fọba jẹ.
Alárágbà yìí dá o, ọba tó dálé ayé. Alágbàlá ńlá, Ọlọ́run àwọn ọlọ́run. Alágbọ̀wọ́fẹ́, alákòóso Mo bẹ̀rù.
ọ̀run.
Gbogbo ayé mi ṣe ọlọ́ba. Ìwà láàyè mi ṣe ológo. Mo rí Olúwa lórí ìtẹ́ ńlá. Mo rí Olúwa lórí ìtẹ́ ńlá. Ó jókòó sórí pẹpẹ tòun tẹ̀rù ńlá. Aṣọ ìgúnwà ńlá ló wọ̀ láṣọ. Adé orí rẹ̀
idẹ ni.
Ọ̀ṣọ́ wúrà
láfikún lágbàlá.
Pẹ̀lú ìbẹ̀rù ọkàn mo wí pé, pẹ̀lú ìpayà ọkàn mo sọ wípé máa jọba lọ, Olúwa. Máa jọba lọ o.
Máa jọba lọ, Olúwa.
Máa jọba lọ o. Máa jọba lọ. Máa jọba lọ. Máa jọba lọ.
Olúwa.
You reign, you reign, you reign. Mo ní nínú omi you reign. Ah, nínú ilẹ̀ you reign. Jésù, nínú afẹ́fẹ́ you reign. You reign, you reign. Mo ní nínú omi you reign. Nínú ilẹ̀ you reign. Jésù, nínú afẹ́fẹ́ you reign. You reign, you reign, you reign. King of all the ocean, King of all creation. The whole world we have come to say, máa jọba lọ. Wá kọjá, ẹ̀mí mímọ́ wá kọjá. Wá kọjá, ẹ̀mí alààyè wá kọjá. Àfẹ́rí ọ láàrin wa, Jésù. Wá kọjá, wá kọjá o.
Wá kọjá.
Ẹ̀mí mímọ́ wá kọjá.
Ẹ̀mí mímọ́ wá kọjá.
Jésù wá kọjá o. Arúgbó ọjọ́, Ọlọ́run alààyè wá kọjá o.
Wá kọjá.
Àfẹ́rí ọ láàrin wa.
Àfẹ́rí ọ láàrin wa, Jésù. Wá kọjá.
Ẹ̀mí mímọ́ olùtùnú.
Sí ẹ̀yin kò sí àwa.
Ẹ̀mí mímọ́ wá kọjá o.
Wá kọjá.
Ẹ̀mí mímọ́ wá kọjá.
Ẹ̀mí mímọ́ wá kọjá.
Arúgbó ọjọ́ Ọlọ́run alààyè wá kọjá o.
Wá kọjá.
Èmi gbìnìkì àwọn ọmọ ṣe é gbé.
Wá kọjá.
Wá kọjá o.
Àfẹ́rí ọ̀la rí wa Jésù. Wá kọjá.
Kí gbogbo aráyé kí wọ́n lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo wá fagbára rẹ̀ hàn. Kí gbogbo
Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù
nìkan lọ́ba, ìwọ nìkan lọ́ba lórí ayé, lórí òkun, nínú igi, nínú òkun.
Wá fagbára rẹ̀ hàn.
Bàbá fagbára rẹ̀ hàn. Wá fi agbára rẹ̀ hàn. Kí gbogbo aráyé kí wọ́n lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo.
Wá fagbára rẹ̀ hàn.
Kí gbogbo
Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Wá fagbára rẹ̀ hàn.
Ẹ̀mí ọ̀run sọ̀ kalẹ̀. Ẹ̀mí ọ̀run sọ̀ kalẹ̀. Ẹ̀mí ọ̀run sọ̀ kalẹ̀. Kí ó wá gbé wa ró. Àdàbà ọ̀run sọ̀ kalẹ̀. Kí ó wá gbé wa wọ̀. Rọ̀jò ìbùkún rẹ̀ lé wa ní orí nínú ìpàdé wa yìí o. Jẹ́ kí a rí ọ kí a tó lọ. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀.
Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀.
Yeah.
Kó wá gbé wa ró.
Àdàbà ọ̀run o.
Àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Kó wá gbé wa wọ̀.
Rọ̀jò, rọ̀jò.
Rọ̀jò ìbùkún rẹ̀.
Lé wa ní orí.
Lé wa
Ní orí, ní orí. Nínú ìpàdé wa.
Ìpàdé wa yìí. Jẹ́ ká rí ọ̀gá tó lọ.
Bàbá ẹ má ṣe o.
Bàbá ẹ má ṣe o.
Hallelujah. Mọ́mì, mi ò fẹ́ wá mọ́ tẹ́lẹ̀ because mo strong. Ibà yìí ní rárá, mi ò ní wá. Àmọ́ Ọlọ́run tó dá àwọn òun ayé tó dá mi, ó ní màá wà níbí lẹ́nu. Mọ́mì, mi ò mọ̀ bóyá inú yín dùn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú. Mọ́mì, Ìjú Ìṣàgá ni mò ń gbé, kò jìnnà sí Bẹ́gà. Àwọn kan lọ sọmọ nù. Mọ́ àwọn kan lọ sọmọ nù. Ìyá kan wà ní Badagry, ọmọ mẹ́ta ó kú lọ́jọ́ kan náà. Àwa ò rógun ikú o, a rí ogun ìbànújẹ́.
We are not gathered here to mourn anybody. We are gathered here to worship the King of Kings and the Lord of Lords. And we are worshiping God like this. Please, can we rise to our feet? Can we rise to our, no matter how tired we are? Can we just begin to wave our hands to the King of Kings? Waving our hands means that we are surrendering everything to God. Hallelujah. Can we just begin to wave our hands to the King of Kings? The theme of this program is the King of Kings. Can we begin to tell him thank you in different languages? Malekerebo suteli barabash. Begin to appreciate him. Bàbá ẹ má ṣe o. Eh.
Bàbá ẹ má ṣe o.
Lẹ́yìn tí o ti ṣe ní gbogbo ìgbà o.
Bàbá ẹ má ṣe o.
Torí pé ó fi wálé ìfẹ́ ọ̀tá lọ́wọ́.
Bàbá ẹ má ṣe o.
Ọkọ ò fojú sunkún aya wọn.
Bàbá ẹ má ṣe o.
Aya ò fojú sunkún ọkọ wọn.
Bàbá ẹ má ṣe o.
Òbí kọ̀ọ̀kan ò fojú sunkún ọmọ wọn.
Bàbá ẹ má ṣe o.
Ilé wa ò di ilé onílé bàbá.
Bàbá ẹ má ṣe o.
Bẹ́ẹ̀ lọ́nà wa ò tọ̀nà ọlọ́nà bàbá.
Bàbá ẹ má ṣe o.
I will never be ungrateful to you, Lord.
I will never be ungrateful to you, Lord.
Are we sure we are grateful? I am not sure. I'm not sure we are grateful. Do you know the meaning of that song? Do we know the meaning of that song? I cannot feel the attitude in us that we are grateful. I will never be, I will never be, yeah.
I will never be ungrateful to you, Lord.
When I think of all your goodness,
I will never be ungrateful to you, Lord.
Especially ibi tí o ti mú mi wá.
I will never be ungrateful to you, Lord.
Strategically, ibi tó o place mi o.
I will never be ungrateful to you, Lord.
I will never be ungrateful.
I will never be ungrateful to you, Lord.
Àpáta ayérayé.
Àpáta ayérayé.
Àpáta ayérayé.
Àpáta ayérayé.
Àpáta ayérayé.
Àpáta ayérayé.
Jésù tí a mọ̀.
Àpáta ayérayé.
Jésù tí a mọ̀.
Àpáta ayérayé.
Hallelujah.
Praise the Lord.
Make a joyful noise unto the King of Kings.
Hallelujah.
Make a joyful noise.
Hallelujah.
Okay. Quickly, let us find a neighbor. Look for a neighbor. Please just look for a praise partner. We are here to worship God, Abi. We are here to appreciate God. Now look for a neighbor. Let us quickly do some exercise. Ẹni Olúwa ṣe lóore ta kó nawọ́ sókè.
Ó ṣe mí o, ó ṣe mí o.
Mi ò rí ká nawọ́ sókè o. Dátì, wọ́n nawọ́. Ah ah, ẹ nawọ́ sókè. Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ gba ìbùkún láti ọ̀run wá lẹ́nìí yìí o, ó yá nawọ́ sókè. Ẹni Olúwa ṣe lóore dà kó nawọ́ sókè.
Ó ṣe mí o, ó ṣe mí o.
Ire January. Ire February. Ire March, April, May, June, July, August, September, October, November, títí dé December. Ẹni Olúwa ṣe lóore dá kó nawọ́ sókè.
Ó ṣe mí o, ó ṣe mí o.
Àdúpẹ́ lọ́wọ́.
Jésù Olùgbàlà.
Hallelujah, mo wá dúpẹ́.
Ènìyàn ló kọ́lé alájà mẹ́fà tó jáde láyé. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà.
Olúwa máa ṣeun o, Jésù mi máa ṣeun o.
Olúwa máa ṣeun o.
Olúwa máa ṣeun o, Jésù mi máa ṣeun o.
Olúwa máa ṣeun o.
Ó yá, ayé oníyọ̀rẹ́.
Ayọ̀.
Ayé oníyọ̀rẹ́. Ayé oníyọ̀rẹ́. Ayé oníyọ̀rẹ́ o. Ayé oníyọ̀rẹ́. Ayé oníyọ̀rẹ́.
Ayọ̀.
I will lift up Jesus. I will lift up Jesus. Everybody lift him up, lift him up. I will lift up Jesus. I will lift up Jesus. Oh.
Jehovah, Alpha and Omega, I will lift up Jesus. Higher. Oh, Jehovah, Alpha and Omega, I will lift up Jesus.
Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka.
Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka.
Yeah.
Let somebody shout hallelujah.
Hallelujah.
Ẹ̀ka ẹ̀ka Jésù mi, ẹ̀ka ẹ̀ka.
Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka.
Ẹ̀ka ẹ̀ka Jésù mi, ẹ̀ka ẹ̀ka.
Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka.
Óyá dáadáa dáadáa, Olúwa dára sí mi o.
Dáadáa dáadáa, Olúwa dára sí mi o.
Dáadáa dáadáa, Olúwa dára sí mi o.
Dáadáa, Olúwa dára sí mi o.
Dáadáa dáadáa, Olúwa dára sí mi o.
Dáadáa, Olúwa dára sí mi o.
Jesus yeah, Jesus yeah, Jesus yeah, Jesus yeah.
Jesus yeah, Jesus yeah, Jesus yeah, Jesus yeah.
Jesus yeah, Jesus yeah, Jesus yeah.
Jesus yeah, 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 Jesus yeah, Jesus yeah, Jesus yeah.
Da